Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orí ẹni ló ń sọ ní ògbé mi sọ́lá.
Orí ẹni ló sọ ní.
Ọkọ̀ lọ́jà rẹ́mọ́tà mi yé o.
Orí ẹni ló sọ ní.
Ènìyàn ò fẹ́, wọn ò fẹ́ kárẹ̀ mú bá ń sọ.
Orí ẹni ló sọ.
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ. Kí wọ́n ṣe wọ́nranwọ̀nran jù bẹ́ẹ̀ lọ. Kí wọ́n ṣe jàtìjàtì jù bẹ́ẹ̀ lọ. Èyí ó fún wọn lálá owó èèyàn. Aláṣẹ orí ẹ̀jẹ̀ oríwájú ọ̀rẹ́. Gbẹ̀mí sọ́lá ìyá láyé mi nígbà bẹ́ẹ̀ aláyé mi. Aláàjì Idris aláyé mi. Ọkọ̀ tábùsà aláyé mi. Ọkọ̀ rámọ́ aláyé mi. Òjẹ́ríà aláyé mi. Ọkọ̀ tí sẹ́ni mọ́mí aláyé mi. Ọkọ̀ sẹ́ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.